Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 7 nínú oṣù keje ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì ni wọ́n tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Àwọn èèyàn ti ṣèfiléde ohun tí Ààrẹ Muhammadu Buhari kọ sójú òpó abẹ́yẹfò Twitter rẹ̀ ṣáájú kó tó dépò àti lásìkò tó wà nípò. Àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà ti fi gbé ta wípé ó ṣeé ṣe káwọn má lè rí owó òṣìṣẹ́ san mọ́. Gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Olúwarótìmí Akérédolú, tún ṣì ń dúró lórí ìpinnu rẹ̀ pé ó yẹ kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní ọlọ́pàá tiẹ̀. Ìròyìn ti fi léde lórí ipò tí Abba Kyari wà báyìí. Àwọn ọmọ gànfẹ́ kan àti ikọ̀ Àmọ̀tẹ́kùn ń kojú ara wọn nínú ìtàkùrọ̀ kan tó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n fojú àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan hàn dé lónìí níléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn tí ń bẹ ní Eléwéran nílùú Abẹ́òkúta. Nínú ìròyìn amúlùúdùn, ọmọbìnrin Davido kan, Ìmàdé, òun ló ti ṣe bẹ́ẹ̀ tó ń pè fún yíyọ olùrànlọ́wọ́ bàbá ẹ̀ kúò nípò tó wà. Lọ́wọ́ kan náà, nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ilé-ẹjọ́ ilẹ̀ UK kan ti gbé ìdájọ́ kalẹ̀ wípé ń ṣe ni ọmọ tí Ekweremadu tó ń wọlé kì í ṣe ọmọ ọdún 15 tó sọ pé òun jẹ́ tẹ́lẹ̀. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè kan náà, Boris Johnson ti padà kọ̀wé fipò rẹ̀ lẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, Ndidi ti ṣetán tó sì ti padà bọ̀ sípò láti kópa nínú àwọn ìdíje ọjọ́ iwájú tí ó wáyé tí ó ti máa kópa fúnpọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Leicester City. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pè fẹ́lòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ́ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ máa tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari làwọn èèyàn kan ti fi ọ̀rọ̀ rẹ̀ léde lórí ohun tó kọ sójú òpó Twitter nígbà tó kù fẹ́rẹ́ jogi kó dépò ààrẹ. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé lójú òpó Twitter kan ló ti kọ síbẹ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ní ò láàbò, tó sì yẹ kí ààbò tó nípọn wà níbẹ̀, nítorí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ò lè rìnrìn àjò mọ́ nínú ìfọ̀kànbalẹ̀ nírú orílẹ̀-èdè yìí, tó sì yẹ kí orílẹ̀-èdè yìí kó nírú ààrẹ tí yóò lè bójútó ètò ààbò tí ohun gbogbo yóò sì dúró re, léyìí tó sì jẹ́ pé láti bí ọdún 6 sẹ́yìn kò sí irú ìfinilọ́kànbalẹ̀ bẹ́ẹ̀ lórílẹ̀-èdè yìí. Lẹ́yìn táàrẹ Buhari ti kọ eléyìí sójú òpó ayélujára ti Twitter rẹ̀ ṣáájú kó tó dépò, lẹ́yìn ọ̀rẹ́yìn làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tún wú ọ̀rọ̀ kan jáde eléyìí tó ní ṣe pẹ̀lú ohun tí ààrẹ Buhari kọ sóde lánàá òde yìí lórí ohun tó ní ṣe pẹ̀lú àkọlù tó wáyé sí ọgbà ẹ̀wọ̀n ti Kùjé, níbi tó ti sọ wípé ojú ohun tó bani nínú jẹ́ gbà sí ọ̀rọ̀ elétò ààbò tí ń bójútó ọgbà tóni níwà ṣe Kùjé àti bí ètò ààbò wa bó ṣe ń sapá kan jà mọ́ lásìkò yìí, olójú ohun tó dorí ẹni kodò. Lọ́wọ́ kan náà ló sọ wípé kò yẹ kó jẹ́ pàwọn agbésùmọ̀mí gan yóò lè ṣàṣeyọrí nírú àkọlù bẹ́ẹ̀, eléyìí tí òun sì ń béèrè fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí bí wọ́n ṣe ṣe iṣẹ́ náà tí wọ́n sì padà ṣàṣeyọrí nínú àkọlù sọ́gbà ẹ̀wọ̀n ti Kùjé. Ìgbìmọ̀ àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ àwọn gómìnà 36 ni wọ́n ti padà fọhùn sóde nípa ọ̀rọ̀ owó ìrànwọ́ epo bẹntiró eléyìí tó túbọ̀ ń ga gògò sí. Ó ṣàlàyé pé ń ṣe ni àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà ò ní lè lágbára mọ́ láti máa sanwó oṣù àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí. Èyí ni wọ́n fi léde nínú àtẹ̀jáde kan tí wọ́n fi ṣọwọ́ sílé aṣojúṣòfin orílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé wípé lórí ọ̀wọ́n gógó Owó ìrànwọ́ epo eléyìí tí ó túbọ̀ ń wọlé wá, òun ló ń kó wàhálà sílẹ̀ tí sì ń kó àwọn ìgbìmọ̀ gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà lóminú. Nínú àtẹ̀jáde tí wọ́n fi sóde ọ̀hún ni wọ́n ti ṣàlàyé pé ń ṣe ni nǹkan ti ń pakasọ báyìí lára àwọn gómìnà tó wà ń kalẹ̀ níbi ètò náà. Òun ni gómìnà ìpínlẹ̀ Kaduna, Nasir El-Rufai, tó fi mọ́ gómìnà ìpínlẹ̀ Edo, gómìnà ìpínlẹ̀ Jigawa, gómìnà ìpínlẹ̀ Ebonyi, gómìnà ìpínlẹ̀ Akwa Ibom àti gómìnà ìpínlẹ̀ Èkìtì. Lọ́wọ́ kan náà ni wọ́n tún ṣàlàyé ẹ̀ síwájú wípé lórí àgbéta bí àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan bí wọ́n ṣe ń ṣèrànwọ́ fún ọ̀rọ̀ ti owó ìrànwọ́ epo tó ni wọ́n ti ka àwọn ìpínlẹ̀ tó jẹ́ pé wọ́n jẹ́ òléwájú, tó sì jẹ́ pé wọ́n ń gbé ìdá 75 nínú àwọn owó ìrànwọ́ epo bẹntiró. Wọ́n kà á síwájú gẹ́gẹ́ bí àwọn ìpínlẹ̀ náà gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ olùlẹ̀yà Àbújá, Delta, Kano, ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Edo, tó fi mọ́ ìpínlẹ̀ Rivers, ìpínlẹ̀ Kaduna, ìpínlẹ̀ Kebbi àti ìpínlẹ̀ Adamawa. Gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Olúwarótìmí Akérèdọ́lù, tó sì ń tẹnu mọ́ tó sì ń dúró lórí ìpinnu rẹ̀ wípé ó ti tó àsìkò wàyí láti yan àwọn tí yóò jẹ́ ọlọ́pàá ìpínlẹ̀. Gómìnà yìí òun ló fọhùn sóde lẹ́yìn àkọlù tó wáyé sààrẹ Muhammadu Buhari nípa ọkọ̀ akọ̀wọ́rìn rẹ̀ lọ́wọ́ kan náà, tí wọ́n sì ní ojú ohun tó ti ń kọ ní lómi inú wípé tírú àkọlù bẹ́ẹ̀ bá fi lè wáyé sọ́kọ̀ akọ̀wọ́rìn ààrẹ Buhari, ń ṣe ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gan lẹ́mí wọn ò dé mọ́. Lọ́wọ́ kan náà ló tún bẹnu àtẹ́ lu àkọlù tó wáyé sí ọgbà ẹ̀wọ̀n ti Kùjé, eléyìí tó ní ara mi nìyẹn, tó túmọ̀ sí wípé ọlọ́pàá ìpínlẹ̀ ti wá pọ̀ dandan gbà lásìkò yìí. Ó sọ eléyìí lásìkò tí ń gbàlejò àwọn akẹgbẹ́ rẹ̀ kan tí wọ́n ti jọ lọ léèwé rí ní ìlú Àkúrẹ́ tí í ṣe olú ìpínlẹ̀ Ondo. Níbẹ̀ ló ti ṣàlàyé pé ipò nǹkan túbọ̀ ń bùrùjà sí ni lórílẹ̀‐èdè Nàìjíríà, tí kò sì yẹ káwọn gómìnà ó máa wò sùn bí ẹni ọkọ̀ jálẹ̀ lásìkò yìí, àmọ́ kí wọ́n gbé ìgbésẹ̀ akitiyan tó gbọ̀ngbọ́n láti lè fi yí ìmẹ́ ètò ààbò lágbódà síná dáàbò bá àwọn aráàlú. Ó ṣàlàyé pé ara ìdí nìyí táwọn gómìnà nílẹ̀ Yorùbá fi jókòó bíríkó tó ń ṣèpàdé ṣáájú lórí ọ̀nà láti múṣẹ́ ṣe wá ọlọ́pàá àpẹ́lẹ̀ eléyìí tí yóò lè túbọ̀ máa gbógun ti ìmẹ́ ètò ààbò tí ń wáyé lemọ́lemọ́, pàápàá eléyìí tó ti ń rúgbó bọ̀ látàpá òkè ọya lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn ti ṣàfihàn ọ̀rọ̀ Abba Kyari ibi tó dé dúró lásìkò yìí, léyìí tó ń túmọ̀ sí pé ẹni tílẹ̀ ń dò yíká ni ìyẹn DCP Abba Kyari tí wọ́n ti sọ pé kó lọ́rọ́ kúnlé tó sì ń jẹ́jọ́ lọ́wọ́ tí wọ́n tọ́jú pamọ́ sí ọgbà ẹ̀wọ̀n ti Kùjé. Òun ni ìròyìn ṣàlàyé pé àwọn ikọ̀ agbésùnmọ̀mí tó wá ṣàkọlù sí Kùjé, wọ́n gbìyànjú títí láti ráwọ́ tó Abba Kyari, àmọ́ tó jẹ́ pé òfo ọjọ́ kejì ọjà òun ni ó padà jẹyọ lẹ́yìn ọ̀rẹ́yìn. Àgbéta kan tí wọ́n fi sóde lásìkò yìí òun ló ń ṣàfihàn wípé Abba Kyari ni wọ́n gbìyànjú láti tọpinpin bá ní ibi tí wọ́n fi pamọ́ sí, tó sì jẹ́ ibùdó ìyàsọ́tọ̀ gbáà tó nira láti wọ̀ fún àwọn agbésùnmọ̀mí látàrí irú ilẹ̀kùn àti bí wọ́n ti ṣe apá bẹ̀. Lọ́wọ́ kan náà ni àgbéta ọ̀hún ṣàlàyé pé Abba Kyari ló ṣì wà ní akóló níbi tó wà, àmọ́ tó sì jẹ́ èyí tí wọn ò rí gbé sá lọ kúò ní ọgbà ẹ̀wọ̀n náà gẹ́gẹ́ bí àwọn kan ti ń gbé ìròyìn náà kiri. Ọgbà ẹ̀wọ̀n ti wá ṣàlàyé pé Abba Kyari ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ fẹ́ ṣekú pa, àmọ́ tó rí padà kó yọ lásìkò táwọn agbésùmọ̀mí ọ̀hún wá ṣàkọlù rabandẹ̀ sí ọgbà ẹ̀wọ̀n náà. Lọ́wọ́ kan náà ń ṣe ní ìtàkùrọ̀gán tẹ́lẹ̀ láàrin àwọn gírígànkú àti àwọn ikọ̀ tí Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀ṣun, eléyìí tó wáyé ní agbègbè Ìsàlẹ̀ Ọ̀ṣun nílùú Òṣogbo tí í ṣolú ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé àkọlù náà ló wáyé lásìkò tí àwọn ẹgbẹ́ òṣèlú PDP ń ṣe ètò polongo òbò fún olùdíje wọn, eléyìí tí wọ́n ní ó padà sapákanjà mọ́ nígbẹ̀yìngbẹ́yìn, tọ́rọ̀ sì di eléyìí tí ẹ pé ó kọ sísọ. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé ikọ̀ Àmọ̀tẹ́kùn ó ní wọ́n sapá akitiyan láti rí dájú pé àlàáfíà padà jọba lágbègbè náà.
Látàrí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ náà, ń ṣe ní ọ̀gágun fún ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀ṣun, Olóyè Àmítólú Ṣítù, ló fìdí àkọlù náà múlẹ̀, tí ó sì ṣàlàyé pé ara àwọn ọmọ ikọ̀ ẹgbẹ́ òṣèlú PDP kan òun ni wọ́n kóra wọn sóde tí wọ́n sì ń hùwà ọmọ gànfẹ́ nínú àkọlù tí wọ́n ṣe síkọ̀ Àmọ̀tẹ́kùn nílùú Òṣogbo, léyìí tí wọ́n sì fi ń rọ àwọn ẹgbẹ́ òṣèlú gbogbo tó fẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, ẹgbẹ́ òṣèlú APC àtàwọn ẹgbẹ́ òṣèlú míì láti ṣọ́ra ṣe fún ohunkóhun tó bá lè fa mọ̀dàrú tàbí domi àlàáfíà lúrú ní ìpínlẹ̀ Ọ̀ṣun lásìkò tètò òdìbò sún mọ́lé. Lọ́wọ́ kan náà, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti ṣe ìfiléde ojú àwọn tó jẹ́ ọ̀daràn kan, pàápàá tí wọ́n kún inú ẹgbẹ́ tí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, tí wọ́n sì ti ṣekú pani hùwà láabi ní ìpínlẹ̀ Ògùn láti bí àwọn ìgbà díẹ̀ sẹ́yìn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ṣàlàyé ọ̀rọ̀ síta látọwọ́ ẹni tí ó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí. Ó ṣàlàyé wípé ń ṣe ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn kò wáráró, bẹ́ẹ̀ sì ni wọ́n rẹpẹ̀tì láti rí i dájú pé àwọn yí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn lágbódà síná, tí àwọn irú ìwà pálapàla ìṣekúpani àti àkọlù àbádì bẹ́ẹ̀ yóò sì rodò lọ́mọmẹ́. Lọ́wọ́ kan náà ló tún rọ àwọn òbí láti kọ́wọ́ tí iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn gbígbẹ́ kẹ́sẹ̀ fọwọ́rọ́lé láti lè fi wàgbó dẹ́kun ìwọ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tó ń dún lákọlákọ jù ní ìpínlẹ̀ Ògùn.
Babalola Gbenga, Ajayi Shakiru, and Ogunsola Oluwaseun. Conclusively, the command wishes to assure members of the public of their safety, as we are not leaving any stone unturned in our continuous effort to rid the state of crime and criminality. Between the month of March and now, we have not less than 93 members of different cult groups who are undergoing prosecution and they are presently in prison custody. And we are still not relenting in getting other members of this dreaded group out of circulation so as to allow the law-abiding citizen to sleep with their two eyes closed. Let me at this juncture appeal to parents and guardians to call their words to order, because the command will be rolling out all in its arsenal to wage war against all who be criminals, most especially the cultists among them. Thank you very much.
Ìròyìn amúlùúdùn: ọmọbìnrin Davido kan tó ń jẹ́ Ìmádé, òun ló ti sọ ọ̀rọ̀ kan fún bàbá ẹ̀, tó sì ń bí léèrè ìbéèrè wípé kí ló dé tí ò yọ ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ rẹ̀ kúò bí ẹ yọ jìgá, ẹni tó orúkọ ẹ̀ ń jẹ́ Israel DMW. Ròyìn ṣàlàyé ẹ̀ wípé lówùúrọ̀ òní ni ọmọ Davido déédéé béèrè béèrè náà lọ́wọ́ ẹ̀, tó sì wípé kí ló dé gan tí bàbá òun Davido kò fi kúkú yọ olùrànlọ́wọ́ rẹ̀ ọ̀hún. Lọ́wọ́ kan náà ni ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ rẹ̀ fèsì padà wípé bàbá rẹ̀ jẹ́ èèyàn gidi ni, tó sì jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ èèyàn, òun ló fà á tí òun fọwọ́ sí júwe ilé fún òun. Èyí gan ni wọ́n ṣàgbéta rẹ̀ nínú ìròyìn tí ó sì ń ṣàfihàn ìdáhùn tí ó tẹ̀yìn ìbéèrè ọmọ náà jáde. Lọ́wọ́ kan náà, nínú ìròyìn tó wá láti ilẹ̀ òkèèrè, ìròyìn ṣàlàyé wípé ọmọkùnrin tí Ike Ekweremadu àtìyàwó ẹ̀ mú wọ ilẹ̀ UK ní ilé ẹjọ́ ti padà fìdí ẹ̀ múlẹ̀ wípé ọmọ ọdún 21 ló jẹ́, tí kì í ṣe ọmọ ọdún 15 eléyìí tí wọ́n ń palantí ẹ̀ ṣáájú. Ilé ẹjọ́ májísírèètì kan tí ń bẹ nílẹ̀ UK òun ló padà gbé ìdájọ́ náà, gbé ọ̀rọ̀ náà jáde síta gbangba lónìí, léyìí tí wọ́n sì ṣàlàyé pé ń ṣe ni ìgbẹ́jọ́ ọ̀hún ni wọ́n ti sún síwájú sí ọjọ́ 4 oṣù kẹjọ ọdún 2022. Ekweremadu àti ìyàwó rẹ̀ Beatrice ni wọn yóò sì máa wà ní àtìmọ́lé ọgbà ẹ̀wọ̀n náà títí dìgbà tí ìgbẹ́jọ́ yóò fi tẹ̀wájú. Lára àwọn tó wà níkàlẹ̀ nínú ìjókòó ilé ẹjọ́ ọ̀hún òun láti rí ẹni tó jẹ́ adarí ọmọlé tó kéré jùlọ tẹ́lẹ̀ rí, ìyẹn Enyinnaya Abaribe, tó tún fi mọ́ ààrẹ ilé aṣòfin àgbà tẹ́lẹ̀ rí David Mark, mínísítà kejì tẹ́lẹ̀ rí fọ́rọ̀ ètò ẹ̀kọ́ ẹni tí í ṣe Chukwuemeka Nwajiuba, àti alága ìgbìmọ̀ ilé aṣòfin àgbà tó ń rí sọ̀rọ̀ ilẹ̀ òkèèrè, ìyẹn Adamu Bulkachuwa. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè kan náà, Ìròyìn ti padà fi léde wípé Boris Johnson ti padà bẹ gègé àti tákàdá lọ́wọ́ ẹ̀, kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ kúrò nípò báyìí gẹ́gẹ́ bí olóòtú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì, láti lè fi jẹ́ kálàáfíà ó tún jọba, kẹlòmíì ó sì tún lè bọ́ sórí àpèrè náà láti túbọ̀ mọ́ tukọ̀ ṣó gẹ́gẹ́ bí olóòtú ìjọba ilẹ̀ UK. Nínú ìròyìn eré ìdárayá, ẹni tí í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Wilfred Ndidi, tí ó ti ní ìfarapa tẹ́lẹ̀, òun ni ó ti padà bọ̀ sípò báyìí tí yóò sì mọ kópa nínú àwọn ìdíje míì nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Leicester City tó wà. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé ṣáájú ló ti kọ́kọ́ ní ìṣèṣe orókó eléyìí tí kò fún láǹfààní láti lè kópa láti bí àwọn àsìkò díẹ̀ sẹ́yìn, àmọ́ báyìí tí ó sì ti wà déédéé láti lè máa kópa nínú àwọn ìdíje ọjọ́ iwájú míì nínú ikọ̀ ẹgbẹ́ gbẹ́bọ́ọ̀lù Leicester City. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ sì pín fáwọn ẹlòmíì, ẹ comment kámi ìròyìn lọ́wọ́ kan náà. Ẹ bọ́ sójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yìí, ó lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ̀gbọ́n àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti kà á fún yín wípé àwọn èèyàn ti ṣàfiléde ohun tí ààrẹ Buhari kọ sójú òpó Twitter rẹ̀ ṣáájú kó tó dépò àti lẹ́yìn ìgbà tó débẹ̀. Mo tún mú wá fún yín páwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà ti sọ pé ó ṣeé ṣe káwọn má lè rówó oṣù òṣìṣẹ́ san mọ́. Ẹ̀tún rí gbọ́ wípé Akérédolú sì ń dúró lórí ẹsẹ̀ rẹ̀ wípé ọlọ́pàá ìpínlẹ̀ la nílò láti lè fi wágbó dẹ́kun ètò ààbò tí mẹ́ẹ̀. Mo tún mú wá fún yín pé Abba Kyari ni wọ́n ní orí kó yọ kúrò lọ́wọ́ kú lásìkò táwọn agbésùmọ̀mí ṣàkọlù sí ọgbà ẹ̀wọ̀n Kùjé, tó sì jẹ́ kó sì wà níbẹ̀ báyìí. Mo tún mú wá fún yín wípé àwọn ọmọ gànfẹ́ kan àti ikọ̀ Àmọ̀tẹ́kùn kojú ara wọn nípínlẹ̀ Ọ̀ṣun. Nínú ìròyìn amúlùúdùn, mo kà á fún yín pọ́mọ Davido Ìmádé ló béèrè wípé kí ló dé tí bàbá òun kò fi fọwọ́sí júwe lé fún olùrànlọ́wọ́ rẹ̀ kan. Ẹ̀tún rí gbọ́ nínú ìròyìn ilẹ̀ òkèèrè wípé ilé ẹjọ́ ló ti ṣèfiléde pé ọmọ tí Ekweremadu mú wọlé ni ó jẹ́ ọmọ ọdún 21 tí kì í ṣe ọmọ ọdún 15 eléyìí tó fi léde ṣáájú. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè kan náà, mo tún mú wá fún yín pé Boris Johnson ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ kúrò nípò olóòtú ìjọba ilẹ̀ náà. Nínú ìròyìn eré ìdárayá, mo kà á fún yín pé Wilfred Ndidi ló tún ti dúró kánpé báyìí láti tún máa kópa nínú àwọn ìdíje nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Leicester City tó wà. Èyí ló pin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́sìn tó ń pè mí. Ó dìgbà kan náà ká tó fèrè pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you're one in a million.